Ó má yà mí lẹ́nu kẹ́, mi ò máa mọ nǹkan tó ń dédé kọ́ tiwa tó ń gbé wa jáde. Ẹ jẹ́ ká tún start again ná. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi jákèjádò àgbáyé, ẹ̀yin màmá, ẹ̀yin bàbá, ẹ̀yin yèyé, ẹ̀yin bàbá, mo kí yín o, ojú òní tiwa. Bàbá mi Májàsọ́lá, mo kí yín sà, ẹ kújọ́ mẹ́ta bàbá. Àjíǹde ara máa jẹ́ o, ìmọ̀ta ò ní ṣẹlẹ̀ wa lórí. Màmá mi Onítìrí, mo kí yín o, àjíǹde ara máa jẹ́ o, ìmọ̀ta ò ní ṣẹlẹ̀ wa lórí o. Mo ṣì wà lórí ìtẹ̀síwájú ọ̀rọ̀ tá à ń sọ̀bọ̀ náà, ìmọ̀ràn ńlá fún gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé. Mo dẹ̀ ṣì wà lórí ọ̀rọ̀ tí sister mi Lady B tí wọ́n sọ, mi ò tí ì kúrò lórí ẹ̀. Orí ẹ̀ náà ni mo ló prompt mi lé àdúrà tí mo gbà tí mo fi rí ìṣípayá tí mo fẹ́ sọ láàárọ̀ yìí. Mi ò lè bá bàbá Ìgbòho jà ẹ, mo máa ń sọ, ẹ̀yin tẹ́ bá níjà pẹ̀lú wọn, yín lẹ́mọ̀ nǹkan tẹ́jọ́ níjà pẹ̀lú wọn bọ̀. Lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tèmi fi mọ̀ wọ́n yìí, mi ò lè gbàbọ̀dè fún wọn, mi lè bá wọn jà, mi lè ẹnu mi ò gbà láti takò wọn. Bẹ́ẹ̀ náà ni màmá mi, màmá Onítìrí. Èmi ò mọ differences ọ̀pọ̀lọpọ̀ rí, ṣùgbọ́n we see in parts. A máa ń rí ìṣípayá lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ó possible ká má lè gbà fúnra wa kó má torí pọ̀rọ̀ yẹra wa, ṣùgbọ́n gbà tó bá yá, gbogbo ayé wa. So mi ò kí ń side èèyàn. Mo dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ mọ àwọn criteria ẹni tó bá sọ pé òun comrade, ó ní àwọn criteria. A true comrade kò ní gbèsè yẹn nìkan, ó lè lọ́gàá, ó lè lólórí tí ò dẹ̀ gbọ́dọ̀ dà, ṣùgbọ́n kò kí ń gbèsè ojú kan. In fact, tó lórí ẹ̀gán bá ṣe mistake, tó bá ṣe nǹkan tí ò dá, ó máa jẹ́ kó mọ̀ pé nǹkan tẹ̀ ṣe yìí, mummy, ó kù díẹ̀ káàtó. Yes, nǹkan tó ń jẹ́ a true comrade nìyẹn. So comrades all over the world, let's reason together lórí ọ̀rọ̀ bàbá wa Májàsọ́lá, lórí ọ̀rọ̀ ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, lórí ọ̀rọ̀ màmá wa màmá Onítìrí. Èmi máa ń sọ lórí ọ̀rọ̀ brother, sister wa Lady B. Then mo máa ń tẹnu wọn ní gbogbo ìgbà wípé ilẹ̀ Yorùbá máa ṣeé ṣe, ṣùgbọ́n kì í ṣe ọ̀nà tọ́pọ̀lọpọ̀ àwọn ènìyàn ń gbà yìí. Mo fẹ́ kẹ́ gbọ́ message náà, mo fẹ́ kẹ́ gbọ́ message náà.
Mẹ́ta tí a fi wọ̀n mí ní dédé aago 6 àárọ̀ ọjọ́ 25 ọjọ́ ìdìbò ṣùgbọ́n mẹ́ta, mo rí àwọn olóṣèlú ńláńlá tí wọ́n lọ bá Ìgbòho pé kó wá tẹ̀lé àwọn, ṣùgbọ́n kò tí ì tẹ̀lé wọn. Òótọ́ ni pé wọ́n fẹ́ kí Ìgbòho tẹ̀lé wọn, ṣùgbọ́n kò tí ì tẹ̀lé wọn. Wọ́n wá ní kí n sọ fún Ìgbòho pé kó jọ, kó má tẹ̀lé wọn. Àwọn tó mọ rírì orí ọ̀fẹ́ tọ́lọ́run fún àwọn ló ń wà, kó gbìyànjú kó má tẹ̀lé wọn. Wọ́n ní tí ó bá tẹ̀lé àwọn, àwọn ò ní jẹ́ kó bọ́ níbi tó wà. Ṣùgbọ́n ẹ gbọ́ o, ọ̀nà owó ni wàá fẹ́ gbàgbọ́? Wọ́n ní fún after election, àwọn ènìyàn dẹ̀ tó láwọn ọmọ ìgbé tó bá dé, ọ̀rọ̀ struggle yẹn continue. Wọ́n dẹ̀ fẹ́ gba orí lọ́wọ́ ẹ̀ ni. Mo wá fẹ́ kí ẹ mọ eléyìí. Ọ̀rọ̀ yìí lọ sí ọ̀dọ̀ àwọn olólùfẹ́ Sunday Igboho, gbogbo àwọn ọmọ ẹ̀yìn wọn. A jẹ́ kó yé wa pé ọ̀pọ̀lọpọ̀ wọn àbúyé kanjú ni wọ́n, tí wọn kì í fẹ́ dalẹ̀. Ó dà bẹ́ẹ̀ o, ṣùgbọ́n mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ yé kó ẹyin sínú apẹ̀rẹ̀ kan ṣo. Àwọn kan lè fẹ́ ṣe ń gbọ́ pé mo ní pé káwọn má kó ẹyin sínú apẹ̀rẹ̀ kan ṣo, ṣé kìí ṣe pé mo fẹ́ sọ pé káwọn má tẹ̀lé bàbá Ìgbòho mọ́? Kì í ṣe bẹ́ẹ̀ o, torí ọgbọ́n kù díẹ̀ fáwọn ẹlòmíì. Ẹ tètè gbé ìgbésẹ̀ ọ̀nà bí ẹ ṣe máa làjà láàrin àwọn àṣìṣe tí wọ́n ti dá sí bàbá Ìgbòho lọ́rùn. Ẹ gbé ìgbésẹ̀ ọ̀nà láti tún orúkọ Ìgbòho ṣe, pé Ìgbòho kì í ṣe olórí ọmọ ta ò, kì í dẹ̀ ṣe oníjàgídíjàgan. Ìgbòho máa ń jà fún ẹ̀tọ́ ni. Ẹ kọ́gbọ́n lára àwọn tó tẹ̀lé Ìbà Gani Adams, ẹ kọ́gbọ́n lára àwọn tó tẹ̀lé Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà. Ìdí tí mo fi ní kẹ́ kọ́gbọ́n ni wípé àwọn ọmọ Ìbà Gani Adams ò lè fi Ìbà Gani Adams sílẹ̀ láéláé. Ẹ̀yin tẹ́ bá jẹ́ tìbò, ẹ ṣara yín jọ, ẹ jẹ́ káwọn èèyàn dá yín mọ̀, kẹ́ ẹ lè jẹ́ kó mọ̀ wípé activist yàtọ̀ sọmọ ọ̀tá. Kẹ́ fẹsẹ̀ dúró tán. Tẹ́ bá dúró tán, kò sẹ́ni tó lè kojú yín, kò sẹ́ni tó lè bá yín jà. Orí ọ̀fẹ́ tẹ̀yin dẹ̀ tún ní tó fi yàtọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣáájú wa nílẹ̀ Yorùbá ni wípé ẹ̀yin ò tí ì fi taratara láti bàtẹ́ ti declare pé ẹ fẹ́ jáde, ẹ ò fi taratara so mọ́ olóṣèlú kankan, ẹ dá dúró ni. Tábàrà àwọn tó sọ pé àwọn so mọ́ olóṣèlú láàrin yín, wọn ò pọ̀. Àwọn kan ní bàbá Ìgbòho ti so mọ́ olóṣèlú, kì í ṣe bẹ́ẹ̀ o. Àwọn ọmọ ẹ̀yìn wọn la rí àti ìfibì kankan rí bàbá Ìgbòho kó jáde wípé àwọn tẹ̀lé olóṣèlú kan láti ìgbà tó ti jẹ́wọ́ orílẹ̀-èdè Yorùbá yìí. Ṣùgbọ́n ohun tó wá ku ẹ̀yin tí ẹ gbà fún wọn tó kù yín kù tó rẹ̀yìn lè máa padà ran bàbá yìí lọ́wọ́ o. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹni tó bá lóun fẹ́ ràn wọ́n lọ́wọ́, ó fẹ́ gba orí lọ́wọ́ wọn ni. Orí kan dẹ̀ ni wọ́n jẹ́. Ṣùgbọ́n ó kù administration fún bàbá yìí. Láìsí administration yẹn, ẹ ò ní lè ràn wọ́n lọ́wọ́. Kó má yà lẹ́nu wípé àwọn tó bá padà ràn wọ́n lọ́wọ́ ni wọ́n máa padà jèrè wọn. Ṣé àwọn kò ti jáde tipẹ́tipẹ́ pé tí ẹ ò bá múra, kódà ìlú Kútọ́nù wọn ò ní yọ̀ǹda wọn. Òun lẹ ti ń rí o. Mo kàn sọ eléyìí láti jẹ́ kẹ́ sún ṣòkòtò yín gírí. Mo fẹ́ràn Ìgbòho, mo gbà fún Ìgbòho, mo tẹ̀lé Ìgbòho. Kì í ṣọ̀rọ̀ ẹnu nìkan.
Fi sínú ìwà, ẹ jẹ́ kí àwọn èèyàn rí ibi tẹ́ dúró sí gẹ́gẹ́ bí akíkanjú akọ̀yà fún ọmọ ilẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ náà ló ti dúró kàn fẹ́ kọ̀yà fún ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n tó jẹ́ wípé nǹkan kékeré ti rà wọ́n lọ, wọn ò lẹ́nu mọ́, wọ́n kàn ń dún sínú ni. Ṣùgbọ́n bàbá Ìgbòho ṣì ń dún síta o, ó sì ń dún síta.
Low battery, please charge.
Wàá sọ wọn lẹ́nu.
Oh my God.
Ìwọ̀nba ló gbọ́dọ̀ dún síta mọ́, kó wọ́n bá dé pé ẹ̀ ò rí kọ́ dún mọ́, kó wọ́n bá dé pé wọ́n kàn máa fi gbogbo yín ṣe yẹ̀yẹ́ ní ìmọ̀ràn yìí ṣe jáde pé mo rọ̀ yín, ẹ fi ẹsẹ̀ tilẹ̀. Tí bàbá bá kú, bàbá ló máa ń kú. Àdèwà dúpẹ́ pé bàbá Ìgbòho kú, Ọlọ́run dá wọn sí, ṣùgbọ́n wọ́n rìnrìn àjò ni tí akíkanjú gbúdọ̀ rìn. Ẹ jẹ́ ká mọ àwọn tó jẹ́ olùdarí tó dúró déédéé, tó dẹ̀ fi ọgbọ́n ṣe ètò, tí wọn ò fi ní sọ wọ́n ní orúkọ burúkú wípé àwọn eléyìí, èèyàn burúkú ni wọ́n, ọmọ ìta ni wọ́n, adàlúrú ni wọ́n. Orúkọ burúkú tí wọ́n fẹ́ gbé lé orúkọ bàbá Ìgbòho, tẹ̀yìn á fi wọ ọmọlúwàbí tí ẹ máa fi yí padà. Kò yẹ kó jẹ́ jàgídíjàgan, kò yẹ kó jẹ́ ìpè nìkan, kò yẹ kó jẹ́ èébú nìkan ló máa fi mọ gbogbo ẹ̀yin tẹ́ gbà fún bàbá Ìgbòho. Ẹ jẹ́ ká rí àwọn tó ń ṣiṣẹ́ ọpọlọ, ẹ jẹ́ ká rí àwọn tó ń tún ìlú ṣe, ẹ jẹ́ ká rí àwọn tó jẹ́ ìrànlọ́wọ́ fún ìlú síbẹ̀síbẹ̀ tí wọ́n ṣe mọ̀ pé ọmọ Ìgbòho ni wọ́n. Ẹ jẹ́ ká rí àwọn stakeholders, ẹ jẹ́ ká rí àwọn tí ó ń gbé ìlú tẹ̀síwájú. Òtítọ́ ni pé ọlọ́dẹ ló pọ̀jù láàrin yín, òtítọ́ ni pé oníṣẹ̀ṣe ló pọ̀jù láàrin yín. Ẹ lo ìṣẹ̀ṣe náà, ẹ lo ètò ọlọ́dẹ náà, kẹ́ fi initiate àwọn good ideas sínú ìlú tí àbábọ̀ ẹ̀ tá a padà wá so èso rere, débi pé ẹ lè dádúró gẹ́gẹ́ bí orí kan, gẹ́gẹ́ bí ẹgbẹ́ kan tí kìí ṣe àdàlú ṣùgbọ́n àtúlùṣe tọ́lọ́run yọ̀ǹda fún. Ògo tó wà níwájú yín, ẹ má jẹ́ kó bọ́ sọnù. Ìmọ̀ràn mi nìyẹn o. Ẹ ṣe ojúmọ́ rere o.
Mo kí gbogbo ẹ̀yin bàbá màmá tó ti wọlé. Pamílẹ́rìn Lawal, Akóredé Ọládàpọ̀. Àwọn orúkọ méjì tó yọ nìyẹn, but mo ń wo fọ́tò Honourable Adésínà, mo dẹ̀ ń wo ẹ̀yin màmá, ẹ̀yin bàbá tí ẹ ti wọlé. Ìmọ̀ràn yẹn sáré jáde láàárọ̀ yìí. Paul ní tí a kò bá jẹ́ iṣẹ́ ẹni tó rán wa, ó ní àwa gbé. Èèyàn kì í bẹ̀rù ẹni tá a fẹ́ jíṣẹ́ fún tó bá sì jẹ́ pé iṣẹ́ tá a gbé dání òótọ́ ni. Ẹni tó rán ni níṣẹ́ la gbọ́dọ̀ bẹ̀rù. A kì í bẹ̀rù ẹni tó lè pa ara tí ò lè pa ẹ̀mí. Ẹni tó lè pa ara tá tún darí ẹ̀mí síbi tó fẹ́, òun la gbọ́dọ̀ bẹ̀rù. Lórí ọ̀rọ̀ ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá yìí, ó ti lójú. Ẹ má jẹ́ ká sọ pé ó máa lójú, ṣùgbọ́n àwọn ìgbésẹ̀ kéékèèké kan ló kàn kù tá a gbọ́dọ̀ gbé kí olóore kó má bàa padà di ẹni bí, kí ẹni àríyẹ, àgbéyẹ, àgbékẹ́, àgbégẹ̀ kó má padà di ẹni àrípòṣé àríbà lórúkọ jẹ́. Ó tún sì kó àwọn nǹkan méjì kan tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ bí àwọn information yẹn ṣe ń wà, mo kàn sáré sọ.
For example, lórí àwọn kan tí mo sì ń sọ̀rọ̀, ó yẹ ká ní section kan tó jẹ́ pé section yẹn is purely and majorly for research. Ó yẹ ká ní section kan, research yẹn wọ́n máa ṣiṣẹ́ pẹ̀lú information and Yorùbá technology, Yorùbá science. Nínú research ló wà. Àwọn section kan máa wà, they are for social and cultural development section. They are social development in Yorùbá land, they are culture development in Yorùbá land. Oníṣẹ́ táwọn yẹn náà máa ṣe. Àwọn kan wà sí pé they are purely for defence, majorly created for defence. They are for peace. They can go extra mile to anywhere. They are for peace. Àwọn kan wà bẹ́ẹ̀ tó gbọ́dọ̀ wà bẹ́ẹ̀, tó yẹ pé lótìtọ́ ni wọ́n fẹ́ kí ẹgbẹ́ tẹ̀síwájú. Àwọn tó wà for defence, wọ́n máa ṣiṣẹ́ pẹ̀lú àwọn board of lawyers, board of activists. They will be strong. Ó ní tí wọ́n máa jẹ, ó ní bó ṣe máa múra, ó ní bó ṣe máa onírú ayé tó gbọ́dọ̀ máa gbé. Welfare wọn gbọ́dọ̀ dúró dédé. Welfare máa ṣiṣẹ́ pẹ̀lú wọn, lawyers máa ṣiṣẹ́ pẹ̀lú wọn. Mi ò mọ̀ bóyá nǹkan tí mo sọ yìí, bóyá mo rí ẹni tí òye ẹ̀yẹ. Ẹ jẹ́ kí n dúró báyìí náà.
Ó tún sì kú o, ọlọ́kù nìbọn ró. Ó dàbẹ̀ ni pé after tí message yẹn tún wá tẹ́lẹ̀ kejì yẹn wá, ìkẹta náà tún wá.
Wọ́n sọ̀rọ̀ social and culture development yẹn, ìbẹ̀rẹ̀ òun ló bí technology, culture ló bí technology. Ẹ bá ṣàkíyèsí dáadáa yẹn wọ àwọn antenna yẹn, receiver fáwọn MTN and co, ẹ rí wípé wọ́n máa sọ àwọn kan gánjọ́ gànjọ́ mọ́ lára lókè, èmi àwọ̀, èmi àrogodo, èmi àpẹlẹbẹ, èmi à straight. Gbogbo àwọn kìnìyẹn seal ni, seal ni àwọn kérúbù máa ń pè, Yorùbá ń pè ní èdìdì tàbí ìkòbẹ̀rẹ̀. Òun ló develop tó fi ṣe gbogbo kìnìyẹn, anti-gun, anti-thunder and so on and so forth. So.
Research, culture development, social life enlightenment. These are the things we need to progress as Yoruba. Entertainment is part of it. It's part of culture development. Gbogbo nǹkan báyìí la need. Kì í ṣe ká kàn dúró ṣìgìdì sójú kan ká máa búra wa. Ìyẹn kọ́ la fi ń gba ìjà òmìnira. Ẹ ṣé.
Now, gẹ́gẹ́ bí mo ṣe ń bọ̀rọ̀ bọ̀, ẹ jọ̀ọ́, màá fẹ́ kí message yìí kó dé ọ̀dọ̀ gbogbo àwọn ọmọ Yorùbá nítòótọ́ tó fẹ́ ìtẹ̀síwájú Yorùbá. Kì í ṣe àwọn tó wá bully, kì í ṣe àwọn tó jẹ́ pé wọ́n kàn wá ṣò páwọn náà alágbára, àbáwọn tó jẹ́ pé wọ́n kàn wá ṣò páwọn yọmọ ọ̀ta, kò sẹ́ni táwọn ò lè sọ̀rọ̀ sí. Kì í ṣe àwọn tó kàn wá ṣò pé anybody làwọn lè bójú ẹ̀ jẹ́, but àwọn tó jẹ́ pé ọ̀rọ̀ Yorùbá nítòótọ́ ó ń ká lára. Ó ní fídíò kan tí wọ́n send sí mi láàárọ̀ yìí, mi ìbá ní kí n play fídíò yẹn bọ̀, kò sásìkò. Ọmọ Yorùbá ni, ó ń tọ́jú òyìnbó, ọmọ adúláwọ̀ ni, ó ń tọ́jú òyìnbó, ìyá arúgbó for that matter, ìyá tó jẹ́ pé bó ṣe ń look lásán, ìyá yẹn bí ẹni fẹ́ kú tèmi tọ̀la, ṣùgbọ́n ó sì ń rìn. Ìyá yìí dẹ̀ ń tu bóbìnrin yẹn ṣe ń fọ zinc, bó ṣe ń fọ abọ́, bó ṣe ń gbìyànjú láti tọ́jú ìyá yìí, ìyá yìí dẹ̀ ń tutọ́ sí lójú live and direct. Ó tún ń béèrè lọ́wọ́ ìpè, "Do you want more?" Ìyá yẹn ń jẹ kinní kan bíi guava báyìí, á tún súnmọ́ obìnrin yẹn, á tún tutọ́ sí lójú. Àǹtí mi tó wá send sí mi sọ fún mi pé ṣé mo rí ara nǹkan tí àwọn ọmọ Yorùbá ń là kọjá lẹ́yìn odi báyìí? Àfi ká gba ilé wa. Ṣé tuntun ọkùnrin ni ká sọ tó jẹ́ pé ó ń go through hell lọ́wọ́ ìyàwó tó há sí lọ́hùn? Mélòó la fẹ́ kà? But àwọn kan wà tó jẹ́ pé wọ́n lucky, wọ́n rí love of their life. Àwọn ẹnìkan ló ń rí ilé ayé gbé díẹ̀díẹ̀. Mo fàsìkò yìí gbàdúrà fún gbogbo ọmọ Yorùbá níbikíbi tí nǹkan wà jákèjádò àgbáyé tí wọ́n ń la ìnira kọjá, àtàwọn tá wà nílé, àtàwọn tó wà lóde. Bólúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà, níwòye ọdún tó ń bọ̀, gbogbo ohun tó ń pa wá lẹ́kùn yìí á bẹ̀rẹ̀ sí ní pa wá láyọ̀ lágbára Ọlọ́run. Ṣe rí ọ̀nà tí a máa gbà ṣe kínní, kì í ṣe ká máa ṣe 419 mọ́ra wa lọ́wọ́, ká máa bara wa lórúkọ jẹ́, ká máa rubbish ara wa. No. Nǹkan tó ti délẹ̀ yìí, ṣe àwọn pé ọ̀tọ̀ ní bàtà ń sọ pé ó ń bọ̀, ó ń bọ̀. This time around, ó ti délẹ̀. So kó ní kálukú lo initiative ẹ̀ bó ṣe fẹ́ bọ́. Òrùn tó sì ń ràn yìí, ó sáṣọgbẹ́ o, tá a bá mọ nǹkan tá à ń ṣe. Ṣe rí nǹkan tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, lẹ́yìn ìdìbò yìí sìn ẹ̀ gbúrò, lẹ́yìn ìnísọ̀lá ń sìn ẹ̀ bẹ̀rẹ̀ sí ní rí fíìmù irú ìtẹ́ òrí. Ṣùgbọ́n sọ pé ìdìbò ní wáyé ni, ṣe rí kí n bá wọn sọ bẹ́ẹ̀ ni mo ṣe lè jáde nírú èní láti sọ̀rọ̀. Èmi ò lórí ọ̀fẹ́ àti máa ṣagídí àbí láti máa argue. Tẹ bá ló kún kún, tẹ bá ló fà ó fà, ṣùgbọ́n mo mọ ibi tí mò ń lọ. Àwọn tó dẹ̀ ń tẹ̀lé mi pẹ̀lú ẹ̀mí, tí n bá ti pa òwe, òwe mi ti yé wọn, wọ́n ti lọ dóde mi wájú. Ẹ̀dá tèmi jẹ́ nìyẹn. Lóòótọ́, àwọn ibì kan wà tí wọ́n ti ní ríbò yẹn dì tó máa rí kọ́lọkọ̀lọ, táwọn nǹkan abàmì tí ò ṣẹlẹ̀ rí máa ti ṣẹlẹ̀. Olúwa ti sọ yẹn tipẹ́, ṣùgbọ́n pé kò ní ṣẹlẹ̀ yẹn, ó ti wáyé. So tí n bá ever sọ pé kò ní ṣẹlẹ̀ rí, èmi náà ní lè sọ̀rọ̀ nírú èní. Ó ti wáyé. Ẹlẹ́ẹ̀kejì tẹ́ tún máa lọ wọ́ọ̀tì ní pé àga máa ṣòfò fóṣù 3. Tó bá máa wá ṣòfò yẹn, bóyá interim ló fẹ́ gbé síbẹ̀ o, bóyá alàgbà kan nínú Aso Rock ń bẹ̀ ni wọ́n fẹ́ tún gbé jáde lé wa lórí síbẹ̀ o, bóyá wọ́n máa ní pé káwọn oníkàkí gbàjọba, ìyẹn nìkan ní ká lọ gbàdúrà lé táwọn fẹ́mi lórí ọ̀fẹ́ láti lè sọ. Ìwọ tó bá ní kò sí wòlíì mọ́, àbí pé ẹ̀mí àwọn wòlíì ò ṣiṣẹ́ mọ́, tí ilé yín ló kú. Ẹ̀mí àwọn wòlíì ṣì wà níbi tó wà. Kì í dẹ̀ ṣe pé mo mọ́ mo pé alágbára ni mí, àbí mi lákàndá, àbí mo jẹ́ ni mímọ́, ìyẹn kọ́ ló fi ń ṣe o. Ẹni tí ó bá rí orí ọ̀fẹ́ gbà lórí gbà, kò sáfarawé, àfarawé ò ṣeé ṣe. 20 ọdún tí ẹṣin bá ti ń sùn, níjọ́ tó bá jí ló máa bá ajá lórí eré. Òwe lọ̀rọ̀ mi o, kó máa yé ọlọ́gbọ́n gíragíra ọ̀ràn ìran Yorùbá. Níjọ́ tá a bá jí la bọ́. Àwọn ọ̀nà pẹ́pẹ́pẹ́ wo la fẹ́ gbà bọ́? Ẹ jẹ́ ká discover àwọn tó jẹ́ talent láàrin wa. Ẹ máa gbọ́ táwọn èèyàn kan máa ń sọ àwọn ọ̀rọ̀ kan, wọ́n á ní you catch them young. Òwe catch them young yẹn tó ń sọ, ó nítumọ̀. Ẹ wá jẹ́ kó yé wa báyìí, ẹ jẹ́ ká fi yéra wa báyìí. Ẹ má bọ́ lóṣèlú jìjà, ẹ jẹ́ kó lóṣèlú máa ṣe tiẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa ṣe tiyín, ṣùgbọ́n kẹ́ ẹ dúró déédéé torí ìdágìrì. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, tí èèyàn bá fọwọ́ kàn ẹ́, ó gbọ́dọ̀ shock, ó gbọ́dọ̀ rí problem. Ọmọ Yorùbá kò ní ní kẹ́ má fọwọ́ kàn òun, aṣọ́rí ara ẹ̀ ni. Tẹ́ bá fọwọ́ kàn ẹni tó fọwọ́ kàn, ẹja òjijì ni. Sọ ẹni máa ń dìbò wọn, ẹ jẹ́ kó máa ṣe lọ. Mo tiẹ̀ gbọ́ tí wèrè kan sọ pé kìíní kan tí bàbá bàbá ẹ bá fún ẹ, kó wá lò ó, kó ló fẹ́ gbé ballot box.
Àwọn á dúnbọ̀ lórí ẹ̀. Ẹ gbọ́ dáadáa, ọmọ Yorùbá, ọmọlúwàbí làwa, àwọn ò ní bá wọn jí ballot box. A ní fipá ntí pa òràn, a ò ní fipá wa. Agbègbè àwọn alálẹ̀ wa làwa máa tún ṣe tẹ́yìn ò ní lè gbà. Ẹni tó bá wọ̀ kò ní wọrú ẹ̀ mọ́. Ni mo ṣe ń pe gbogbo ẹ̀yin ọmọ akíkanjú ilẹ̀ Yorùbá tí kì í ṣalábọ̀dé, tó ṣe sọ àti fọkàn ṣiṣẹ́, kì í ṣe àwọn táwọn olóṣèlú rán wá. Mò ń pe gbogbo ẹ̀yin tẹ́jọ́ olóṣèlú, tẹ́jọ́ ọmọ Yorùbá, tẹ́jọ́ ọmọ ọkọ, tọ́rọ̀ tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tó ń dùn ẹ̀yin náà, tẹ́ ń wá bílẹ̀ Yorùbá ṣe máa tẹ̀síwájú. Mò ń pe gbogbo ẹ̀yin tẹ́ wà nínú Àgbẹ̀kọ̀yà, tẹ́ wà nínú OPC, tẹ́ wà nínú ẹgbẹ́ ọlọ́dẹ, tẹ́jọba, tẹ́ jẹ́jòyè, tẹ́ jẹ́ gómìnà káàkiri orílẹ̀-èdè, mo pè yẹn, súnmọ́ mi. Ẹ jẹ́ ká wá ọ̀nà láti gbé ilẹ̀ Yorùbá lárugẹ. Kò dìgbà tá bá búra, kò dìgbà tá bá bára wa jà, kò dìgbà tá bá sà nǹkan burúkú síra wa, tá bá ránṣẹ́ burúkú síra wa, tá bá rán àkìlà síra wa. Ẹni bá dánrú ẹ̀ wò níbi tọ́rọ̀ dé, gbangba ló máa sùn ní hòrìwò. How do you get all this talent táwọn òyìnbó padà wá get mọ́ wa lára tó wá fi ń dà wá láàmú yìí? Àwọn ló gbé politics yìí wá, àwọn ló gbé ẹ̀sìn wá fún wa láti lè scatter, láti lè bára wa jà, láti lè sọ pé tí lágbájá ni mí, ti tàmẹ̀dò ni mí. Ẹ rí i pé mentality yẹn náà ló sì wọnú gbàtà tún bẹ̀rẹ̀ Yorùbá Nation yìí. Àwọn kan sì sọ pé tẹnìkan làwọn. They cannot act on their own. Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ yìí pé orí kan lòun náà, kóun tún agbègbè òun ṣe, kóun wá ara òun rí, káyé lè dá òun mọ̀. Ó tún sì ń ṣe bíi baby lẹ́yìn èèyàn, ó wá tẹ̀ lójúmọ́lẹ̀, ó wá ń sunkún. Mò ń tẹnumọ́, ó yẹ kójú tì wá wípé ẹni fi ẹ̀mí yín ṣe, kí lẹ fi ìmísí ara yín ṣe, kí lẹ fi intellectual yín ṣe? Gbogbo ò lè jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Àwọn kan máa jẹ́ content creator, àwọn kan máa jẹ́ technologist, àwọn kan máa jẹ́ social people, àwọn kan máa jẹ́ eléégún, àwọn kan máa jẹ́ oníṣàngó, àwọn kan máa jẹ́ pastor, àwọn kan máa jẹ́ àfà, àwọn kan máa jẹ́ wòlíì. Wáyé tá a lè wára wa rí? Kí ló dé? Kí ló dé? Kéékèèké lẹ́dẹ̀ tí máa mọ̀. Ẹ ti rọ́mọ mi láti kékeré. Ṣe rí ẹ̀bùn tó o bá ti ní lọ́mọdé, ò lè ní lágbà. Tó bá fẹ́ ní lágbà, ó máa ṣerú lẹ́yìn ẹni tó ní ní. Ẹ̀bùn tiẹ̀ gangan ló máa wá, ọ̀nà tiẹ̀ gangan ló máa tọ̀, ibi tó fẹ́ kó rìn gangan ló máa rìn. Ìgbà yẹn láyé tó máa rójú o. Ẹ̀rọ ọmọ mi á ní nǹkan tó ń ṣẹlẹ̀ ń bí, ó ti ṣẹlẹ̀ ní ìjẹta, àwọn èèyàn máa fi rẹ́rìn pé kí ló ń wí. Ìdí ni pé kíní yẹn ti down sí memory ẹ̀ days before the time. Ó ti rí, but àwọn tó kù ò rí. A máa ní ẹ máa wo, ẹnìkan máa yọ ọ́nbẹ̀ yẹn sìn yìí o, ẹ máa wo nǹkan báyìí máa ṣẹlẹ̀ ń sìn yìí o. Wọ́n á máa lanu pé ìyanu ti ṣẹlẹ̀. Kì í ṣe ìyanu lójú tiẹ̀, it's natural because bá ṣe bí nìyẹn. Ṣùgbọ́n tí ò bá tọ́jú ẹ̀bùn yẹn, á sọnù, wọ́n á bàjẹ́ mọ́ lọ́wọ́. Àwọn mi àti ẹ̀ ní ẹ̀bùn rọ́wọ́ ló ní kò ní túmọ̀ kíní kan kíní kan. Àgàgà àwọn tó jẹ́ pé wọ́n get brain wọn láti ti ṣubú ni. Ọmọ mi ń gbọ́ ohùn ẹyẹ naturally. Irú ọmọ bẹ́ẹ̀ yẹn, ẹ develop ẹ, ẹ má bu pé kí ló tó fi ń gbóhùn ẹyẹ. Èmi ń gbọ́ tẹ́jọ́ bá rìn inú gbọ́, á máa gbọ́. Kékeré lẹ́sìn máa rí lára wọn. That's àtọ́ fi ń pariwo, they catch them young. Ẹlòmíì wà, àlá ní tiẹ̀, tó bá lálàá pẹ́rẹ́, kẹ́ máa fò, kẹ́ máa kẹ̀ṣẹ́, kẹ́ máa sáré, kò ní bá yín sá. Ìyẹn ò sọpọ̀ lẹ́ni ibi tá a rán òun sí ọ̀tọ̀. Bó ṣe wà fọ́pọ̀lọpọ̀ yín tẹ̀ ń wò mí nìyẹn, bó ṣe wà fọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá jákèjádò àgbáyé nìyẹn, but a ò wáráwárí lọ́pọ̀lọpọ̀ ṣe sọ̀rọ̀ ẹ̀dọ́mọ̀dọ̀ tipátipá tí ò ṣe bọ́ ń bẹ̀. Ọmọ mi wà tó jẹ́ pé ẹ̀dá tá a dá, ọpọlọ orí ẹ̀, fúbọ́ọ̀lù lè fi gbá. Bó ṣe máa gé ẹ̀yìn 10 pọ̀ ló máa máa rò tí gbogbo yín bá ń sáré igbá tẹ̀ ń sáré àwò. Ẹ lọ wo gbogbo àwọn ọmọ tó le tó le tí ìyá ti kọ̀ tọ́ lé sígbó yẹn, tọ́ ti sọ síríà rè, most of them máa ń padà wá dolú ọmọ, torí wípé ẹ̀bùn tó wà nínú wọn yẹn ló jẹ́ kó lè kàkà káwá wò kí ló ń ṣe ọmọ yìí tó ń ṣe báyìí, ká study ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ á bẹ̀rẹ̀ sí ní ṣépè, ọ̀pọ̀lọpọ̀ òbí á bẹ̀rẹ̀ sí ní ṣépè, wọ́n á lè dànù. Ọ̀pọ̀lọpọ̀ ìyá sá fún orú ọmọ bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọkọ á sá fún obìnrin bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ obìnrin á sá fún ọkọ bẹ́ẹ̀. Gbogbo ara ní inborn. Inborn yẹn ò ṣe, kò ṣe, kò ṣe. Ability yàtọ̀ sí abínibí, kò ṣe é yí padà. Inborn wa làwọn òyìnbó wa kó lọ tó fi wá ń padà bá wa jà yìí, láfi gbọ́dọ̀ béèrè padà. Ọmọ mi wà tó bá wojú ilẹ̀ báyìí, tó bá dorí kodò, ọ̀run bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ fún nìyẹn. Àwọn yẹn làwọn ọmọ abálẹ̀ sọ̀rọ̀ kílẹ̀ lánàá. Ọ wà, àwọn nǹkan báyìí ló yẹ ká kọ́kọ́ yanjú ká tó lọ máa pariwo nation. A ò discover ara wa. Continuity of wàhálà ní tá bá lọ bílí ní ọpọlọ ìwé nìkan. Ẹ̀yin máa ń pa mí tí àwọn ilé ìbá ní UN ń bọ̀, ẹ kíní kan, ICC ń bọ̀. Irọ́ ni, wọn ò ní wábì kankan. ICC ń bọ̀, ìgbà tó yìnbọn pa àwọn èèyàn ní EndSARS, ṣáwọn ICC láwọn ò rí ni àbí UN láwọn ò rí ni? Ìdájọ́ wo ló ṣe lórí ẹ̀? Tí gbogbo èèyàn pariwo ń gbà ẹ bọ́ta, ẹ jáde, Tẹ́ bá ti lè ṣe 28 days, tẹ́ bá ti ṣe 40 days, tẹ́ bá ti ṣe kíní kan days, international community máa mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀. Orí international community yìí, bàtọ́ ti ṣẹjọ́ 3 tó ti rí wọ́n ti succeed, ṣé wọn ò rí pé nǹkan ń ṣẹlẹ̀ ńgbà yẹn? Wọ́n ń ka days. Gbà tó padà di pé wọ́n rope gbogbo wàhálà tó ṣẹlẹ̀ tó pa àwọn èèyàn, ìjọ padà dìde. Ẹ jára yín, ọmọ Yorùbá. Ariwo kọ́lọ̀rọ̀ yìí wá kàn ká ranjú, ká fẹ̀yìn, ká bèèbú, ká ṣépè kọ́lọ̀rọ̀ wá kàn. Ẹni bá wá èpè, ẹ lè bá wá, but ká bára wa jà kọ́ ló kàn. Ẹ já discover àwọn talent ta ní, ẹ já lò wọ́n. Báwo la ṣe fẹ́ build culture school wa? Ọmọ mi tẹ̀rí tẹ̀ ń sáré, tẹ̀ ń sáré tẹ̀lé, tẹ̀ ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ̀ ló ń bọ lọ́dọ̀ àwọn òyìnbó yìí, ṣe bí talent àwọn ọmọ wọn lọ́ fi ṣe. Wáyé táwa ò lè lo talent àwọn ọmọ tiwa tó dẹ̀ tún lágbára ju tàwọn òyìnbó lọ? Most of àwọn ọmọ Yorùbá ló ń lead káàkiri àgbáyé. Wọ́n kàn fi politics dà wá láàmú ni. Wọ́n fi ṣe àtàmọ̀ àtàmọ̀ ègé táǹsì ègé lọ́ fi ṣe fún wa. Ọmọ mi, they are born singers. Orin ló máa kọ, kò sí nǹkan tẹ́ lè ṣe kẹ́ni orúkọ wa máa ké ni. Ọmọ mi tó bá mo lọ́rẹ̀ẹ́ kan tí owó yín bá lẹ̀ ń plan life, ẹ fẹ́ jáde, ẹ fẹ́ ṣùgbọ́n ẹ fẹ́ ṣàwọ̀, á ní ẹ ṣàjẹ́ kó o máa lọ́nu gbó, bíi kí igbó, bíi ọ̀rọ̀ igbó, ibi tó ti ń yìnbọn, bíi àárín àwọn ẹranko, àwọn àǹjọ̀nú. Bọ́ọ̀lù ń ṣe dáhùn nìyẹn. Mo ní láti gba tiẹ̀ náà bẹ́ẹ̀. Ó wà láàrin àwọn ọmọdé tajọ́ rìn. Tó bá dẹ̀ ṣẹlẹ̀ lé ní ilé ló kọ́kọ́ fẹ́ bọ́ síta. Iye tractor tẹ kó kalẹ̀ kò rán, iye amọ́tàn tẹ kó kalẹ̀ kò kàn yín. Tó bá ti jẹ́ pé lórí òótọ́ tí ì ṣe ìwà ọ̀dàlẹ̀ lẹ́fẹ́ lọ bẹ́ẹ̀ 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 lọ́lọ́ ń ṣe. Why tá develop irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn? Ọmọ mi, ẹjọ́ ni ṣáá, á tójọ́ ju tíṣà ẹ̀ lọ. A máa sọ fún tíṣà pé òun máa correct tíṣà ẹ̀. Irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn, ẹlòmíà ní talkative, you talk too much, you are too irritating, kíní kan. Ẹ try kẹ́ wo ibi tó ti good. Irú àwọn bẹ́ẹ̀ ló máa ń di lecturer, irú wọn ló máa ń di lawyer. Wọ́n á fẹjọ́ pa ẹ́. Tó bá pè ẹ́ lásán, tó bá ń bẹ̀ sọ̀rọ̀ lórí fóònù báyìí, tó bá múra, wọ́n á fàyè sú ẹ níbi tó ti ń bá ẹ sọ̀rọ̀. Irú àwọn bẹ́ẹ̀ ló máa ń di teacher, irú wọn ló máa ń di sọ̀rọ̀sọ̀rọ̀, ló máa ń di presenters. Kì í ṣe tó kàn máa ṣépè, máa bí èébú nìkan o, bí ẹni tó ti fi nǹkan kan. Àwọn míì wà, they are born fighters. Tó bá ń ṣe gìràgìrà, tó tóbi, tó ga kanlẹ̀, tó ń ṣe gìrà balabala, wọn á jẹ á máa wù ẹ́ báyìí ni. Tó bá máa gbé mẹ́ta fún ẹ, ó máa mọ̀ níbi tó wà pé nǹkan báyìí bá ṣe bí nìyẹn. Ọmọ mi ó lè ó fò ju ẹyẹ lọ, a máa fò kíkì ibi tó máa gbà. That's why àwọn òyìnbó ní gbogbo talent yẹn. Wọ́n ní athletes, wọ́n ní sports. Why táwa Yorùbá fi tá a fi sọ̀rọ̀ wa di báyìí? Kí ló dé? Ẹ wo irú ẹ̀bùn tó wà nínú bàbá Májàsọ́lá. Ẹ wo nǹkan táwọn èèyàn fẹ́ sọ bàbá yẹn dì. Kó lè Ọlọ́run ò lè gbà fún yín. Èmi ò fẹ́ mọ nǹkan tó ṣe. Ẹ wo irú ọpọlọ tí màmá ní ti gbé kalẹ̀. Táwọn kan ọpọlọ 419 ní, àwọn kan ní ọpọlọ olóṣèlú náà. Ọpọlọ ní ọpọlọ yẹn, ah, tó tá a bá lò sọ́nà tó dáa, ṣe rò pé kò ní mú nǹkan rere jáde? Why tá ò ṣe wora wa sọ́nà tó dáa? Why tó fi jẹ́ pé ọ̀nà burúkú la máa ń sábà bílè pé ẹ̀bùn tọ́lọ́run fún wa, ọ̀nà burúkú la lè lò sí? Why? Kí ló ń ṣẹlẹ̀? Egún ni. There should be an avenue tí Yorùbá lè gbà develop ara wa. Kò ní ká máa bára wa jà nìkan. Mi ò lè máa dárúkọ torí mi ò fẹ́ ká máa tún máa create ọ̀tá. Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ kan náà wà lóbìnrin tó ń try tiwọn náà, àwọn kan náà wà lọ́dọ̀ wọ́n ń try tiwọn náà. Táyé ò tí ì gbé ṣubú, tí pé wọn ò tí ì bàjẹ́. Ayé fẹ́ sọ wọ́n lẹ́nu, ṣùgbọ́n Ọlọ́run ò sọ wọ́n lẹ́nu. Wọ́n wà tá a rí amọ́ra wa, a lè má máa pera wa, lè má máa bára wa sọ̀rọ̀, ṣùgbọ́n à ń sọ ibú, a máa pe ibú rán níṣẹ́, à ń bára wa sọ̀rọ̀. Deep collect onto the deep, we connect in the realm. Kò tí ì yé yín ọ̀rọ̀ Yorùbá, àwa má rí di ni, ṣùgbọ́n ó máa yé yín láìpẹ́. Nígbà táwọn tó ń bú wa bá sáré kàbàkàbà, nígbà táwọn tó sọ pé kò sí Ọlọ́run bá sáré kàbàkàbà, nígbà táwọn tó sọ pé irọ́ ni Yorùbá pa, ọmọ Yorùbá ń pa, kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá, tó bá sáré kàbàkàbà. Just start it, start anyhow. Ẹ wo àwọn antenna tó ṣe káàkiri, wọ́n á so gbogbo ẹ̀ ló jọgọjọgọ. Èmi àrí bíi táyà lára ẹ̀, yá ṣe rógódó, èmi àráǹdì, èmi àgùn. Gbogbo àwọn kinní yẹn, talent àwọn èèyàn wọn ni wọn ọjọ́ kan kọ́ lọ ṣe. Àwọn kinní yẹn làwọn náà ń pè ní seal, là ń pè, àwa wòlíì ń pè lédìdí, àwọn Yorùbá gidi ń pè ní ìkóbẹ̀rẹ̀. Something like this, something like this. Òun lọ develop, òun lọ develop, òun lọ develop. Why can't we develop ourselves? Why can't we create an avenue? Why tó fi jẹ́ pé gbogbo àwọn tó bá ti ń fẹ́ ṣerú nǹkan báyìí, ìṣe la máa ń jẹ́ kó pa wọ́n mọ́ wa lọ́wọ́? Why can't we correct this? Màá fẹ́ dárúkọ nísìnyí, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Màmá mi tẹ́ ní ọmọlógo, màmá mi èso yẹ kó rí bẹ́ẹ̀, bàbá mi gbẹ̀dú, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ come together, let's do something. Bàbá wa Ògo Ìmọ́lẹ̀, mo rí tẹ́ ń bá everybody fa. Bàbá mi Adésínà, mo rí tẹ́ ń bá everybody fa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wà, we may criticize, but let it be constructive. Ẹ jẹ́ ká wà positive níbi tọ́rọ̀ ìdè yìí.
Ájí àmì òkè òkun ọ̀hún náà, ẹ mo orúkọ yín, ẹ má bínú, ó pa mi lórí, ẹ má fi bínú. Gbogbo yín ni mo kí. Let's come together, let's do something, let's initiate something. Ká má kàn máa sọ ọ̀rọ̀ ti pọ̀ jù, ẹjọ́ ti pọ̀ jù, ẹjọ́ ti wá pọ̀ jù débi pé irọ́ gan ó ti wá pọ̀ jù. Èwùjọ tó ní ká jáde yẹn, lọ́run ló yọ wá. Ó ní àwọn gòdògòdò tó wá ká wa mọ́ bẹ́ẹ̀. Ẹ dẹ̀ promise wa pé nǹkan kan ò ní ṣẹlẹ̀. I'm not that offended though, because mo jáde fún bàbá mi ni, kì í ṣe pé mo jáde fún onítìrí àbí fún Ìgbòho àbí fún anybody. Mo jáde fún ilẹ̀ bàbá mi ni. Mo dúpẹ́ bọ́lá ń ṣọ́ wa ló ń ṣọ́ wa bọ̀, but àwọn tó kó yẹn ń kọ́. A ní láti ní ọkàn láti sinlẹ̀ bàbá wa, láti lo nǹkan tó lọ́n fún ọgbà nínú àwọn rúmọ̀lẹ́ máa dùn láti gbé wa lọ sí another level. Ìdí tẹ́ fi lọ́pọ̀lọpọ̀ alágbára tí wọ́n lè proceed ni pé wọ́n fẹ́ wà self-centered. Ẹ wúru yọ yẹn sì mú gbọ́ pé àwọn kan tó sọ pé àwọn náà Àgbẹ̀kọ̀yà níjọ́ yẹn náà, wọ́n làwọn ò lè jáde táwọn ò bá rówó. Wọ́n làwọn kan láwọn ti búra síbì kan, wọ́n làwọn kan nígbà àwọn kò ṣe bí Yorùbá la fẹ́ kí la dé ṣe. It's not an individual thing, it's not an individual task, it is a general something. But ẹ tó rí nísìnyí pé general something, by force by fire, àwọn rúmọ̀lẹ́ ti dé sí i lọ́rùn. It's never too late o. We can create that school, we can start the school. Bó jẹ́ inú igbó náà ni, Fúlàní ò lè ṣe anything. Yeah, ah, báyọ̀jà abẹ́rẹ́ kémi kí foundation tèmi báyọ̀jà májẹ̀mú Adúláwọ̀ foundation ẹ̀rí ká búyàn rí ni àbí ká gbógun tìyàn ni. Ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá ló jọ wá lógún. Gbogbo ẹ̀ta dẹ̀ dárúkọ, à ń gbàdúrà fún ọ ni. Tabala gégùn àbáfihàn bú àwọn tó fẹ́ balẹ̀ Yorùbá jẹ́ la fi bú. Ṣé wọ́n ló fẹ́ balẹ̀ Yorùbá jẹ́ ta fi ẹ́ bú ni? Why can't we reason right? Ẹ jọ, ẹ má jà dákẹ́ àdúrà yẹn. Wọ́n tó bá mọ bó ṣe ń ṣe ìkúrú, lọ dín àkàrà elépo tàbó lóòró, dín ní 21, já kélekèlé, fọ́n síta lóru, ó láwọn tó máa wá gbà á. Let's come together. Iṣẹ́ ẹlẹ́kọ̀ọ́ yẹn ṣe kókó. Ẹ gbìyànjú kẹ́ ṣe ẹ̀kọ́ àtìmọ́lẹ̀ ewé ẹ̀kẹ́ fi gbé tutù èkuru. Abraham bàbá ìgbàgbọ́ òun náà gbé tutù èkuru. Ẹ má wọrí bọ́lá ń ṣe fẹ́ ṣe. Ẹ rí fíìmù ẹ̀yẹn, ṣe nǹkan tí wòlíì Ọlọ́run ní kẹ́ ṣe, ẹ ṣe nǹkan tẹ́mi àwọn wòlíì ní kẹ́ ṣe. Mo rí máa nǹkan tó ń condemn woman tó sọ̀rọ̀ ẹ̀, ó dà pé Prophetess Olúborí àbí kí ló ń pè ya yẹn, tó ní gbogbo wọn lòún rí pọ́ dá, gbogbo wọn lòún rí pọ́ wọlé, tó ní ẹnìkan ló wọlé, ẹnìkan lọ́lọ́run yàn, ẹnìkan ló jagbà, ẹnìkan ló ṣe. Gbogbo ẹ̀ ló ní ìtumọ̀ nínú ẹ̀mí bọ̀bọ́ ṣe parí ẹ̀ kàn lè kú díẹ̀ káàtó. Àbálọ àbábọ̀, ẹ̀rí pàgà yẹn máa padà ṣòfò fúngbà díẹ̀. Gbà tó dẹ̀ ṣòfò yẹn, nǹkan kan máa ṣẹlẹ̀ nígboro. Ẹnu tèmi kọ́lẹ̀ tí máa gbọ́ pé àti ìṣàkú. Ẹ jẹ́ kó ní kálukú di orí ẹ̀ mú. Òwe ó tó fún gbogbo ọmọ ọkọ Yorùbá. Ẹni pé àti mo fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, mo ní àwọn ọmọ ọkọ Yorùbá ni mo fẹ́ bá sọ̀rọ̀, kì í ṣe gbogbo èèyàn. Àwọn ọmọ ọkọ Yorùbá, ọ̀rọ̀ mi ti yé yín bó ṣe jẹ́ nìyẹn. Ẹ bàbá ẹ Ìmọ́lẹ̀ Adúláwọ̀, Honourable Adesina, ṣe ní one or two things to contribute kí n tó go too far? Ẹ lè send message yín. Mo fẹ́ lọ máa múra fàdúrà alẹ́. A máa pé márùn lé ní. We are going to 21. A nídìí káwa fò kiri. Àwọn tó ń fò kiri lè fò kiri o. Ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ̀bùn tọ́lọ́run fún wa. Tó bá lẹ́bùn àti fò kiri, fò kiri fún Yorùbá, kò sí problem. Ìsáà náà ní la lò yìí. Àwọn òkèrè tí yẹn má kéré tiwa. Àwọn abiyamọ kan wà ń bí lọ́kùnrin lóbìnrin, láwọn màmá gidi, àwọn yèyé tọrọ ìkálára tó ń fọwọ́ gbáyà fún Elédùmarè ní wòrìwọ ọmọlúwàbí lóru mọ́jú ní gbogbo ìgbà. So pé kò ní yọrí sí eré yẹn, irọ́ ni ó máa yọrí sí eré. Gbogbo àtàwọn tó lọ sólóṣèlú, àtàwọn tí ò lọ lóṣèlú, àtàwọn tó lọ sẹ́lẹ̀sìn, àsìkò ti tó. Yorùbá ń bọ̀ wá farahàn, ògo Yorùbá máa farahàn. Ǹjẹ́ ọ̀rọ̀ kankan wà àbẹ́fẹ́ lọ máa wọ àwọn tó ń dìbò lọ? Ẹ fẹ́ lọ máa wọ àwọn tó ń dìbò lọ? Ṣé ọ̀rọ̀ kankan wà tẹ́ fẹ́ contribute? Is there anything for you to contribute or not? So má lè máa lọ. Is there anything to contribute? Ok, mo ti rí bàbá Adésínà, ṣé mo rí wọn jó wọlé? So èmi fẹ́ máa lọ nìyẹn. Èmi ò lọ́ta o. Ẹ lè tì mí síyàn, ẹ lè tì mí kọlù gbowó. Bàbá májàsọ́lá, mo ṣí fìlà forí adé o. Dọ̀là 10, mo dúró síbi tí mo dúró sí. Mo ti rí yín dáadáa. Àìdá yín Ọlọ́run ò ní fi hàn mí. Tó bá kú bí tí mo ti lè sin yín gbẹ́rẹ́ pàkọ́ bàbá mi, màá sin yín. Ẹ jọ, ẹ fi ṣoṣo, ẹ fi para. Tó bá fẹ́ bí yín nú, mo dẹ̀ wọ́n pẹ́ kì í ṣe onígbèraga, kò ní ẹ́fà bí yín nú, torí kì í dédé bí náà máa lè ló ń fà á lọ́rọ̀ yín. Bẹ́ẹ̀ náà ni màmá mi ní tìrí. Ok, honourable, you are welcome. Bàbá, ṣe ń gbọ́ mi bí?
Yá, mo gbọ́ yín. Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́.
Ẹ káàbọ̀ sir.
Ọlọ́run máa fún yín. Ẹ kú iṣẹ́, ẹ kú ọmọnìyàn ṣe, ẹ dẹ̀ kú gbogbo bẹ́ẹ̀ ṣe máa educate wa. At least àwọn èèyàn ti mọ̀ pé kíní yìí, I need a lot of educations bẹ́ẹ̀ ṣe sọ ẹ̀. Like for example, A ní láti develop science tiwa.
Yes, sir.
A ní láti science tiwa, a ní láti develop ẹ̀ to be able to counter the inner threat and also the external threat, because ọ̀rọ̀ tá à ń sọ yìí, ọ̀rọ̀ nǹkan tó máa lọ far away ni, kò ń ṣe ọ̀rọ̀ ìsinsìn, kò ń ṣe ọ̀rọ̀ now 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 now. So
Kò ń ṣe ọ̀rọ̀ now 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 now. It goes far, ó deep, ó fẹ̀, ó wide.
So many
Thank you, sir.
So many things ti yé àwọn èèyàn from this little journey tá a lọ so far, because èmi discover pé nǹkan tí ó miss láàrin wa ní ìfẹ́. Nǹkan tèmi discover nìyẹn pé àwa Yorùbá, a máa ń nífẹ̀ẹ́ láti máa tako ara wa gan. You will not let the other person to land. O ò tí ì mọ nǹkan tó fẹ́ ṣe o, o ò tí ì mọ nǹkan tó fẹ́ sọ o, but
Kò ì mọ bí tó ń lọ.
Yes.
Kò jẹ́ ó gbé délẹ̀. Gbígbóná ní tútù ní pupa ní funfun ní kò mọ̀. Yes sir, I'm with you, sir.
A máa ń takora wa gan, so a ní láti wá ọ̀nà láti kọ́kọ́ stop ìyẹn náà. Báwo la ṣe lè ṣe àbáwo, kí la lè ṣe, kí làwọn nǹkan tá a lè ṣe tó jẹ́ pé ó lè fi foster ìfẹ́ láàrin wa, ó máa fi help wa láti máa nífẹ̀ẹ́ ara wa?
Ẹ jẹ́ n sáré help yín níbẹ̀ yẹn, sir. Èmi believe, sir, pé nírú bẹ̀ yẹn, a need the area avenues bí schools. Ó lè jẹ́nu gbó la máa lọ ṣe school yẹn sí, kò matter. Ṣùgbọ́n ọmọdé lápẹ́ra wa, ẹranko burúkú nú igbó kò bá gbébọn sórí, ẹranko lẹranko ń jẹ́, wọn ò gbọ́dọ̀ dẹ́rù bá nú igbó. So tó bá pẹ́ ẹni tó fẹ́ ní higher knowledge, a lè lọ sínú tó bá rí pé nǹkan tá a ṣe ní meaning, wọ́n support wa. So we can, unless we educate ourselves, unless we orientate ourselves, àwọn olè, àwọn jàgídíjàgan la máa build, tá a máa sọ pé a ní alẹ́ tó fẹ́ gbèjà wa, tó máa ọ wá ti dàrú tọ́tọ́ ti kò jẹ tán, wọ́n á fọ́rí gbogbo yín pọ̀, wọ́n á da gbogbo èrò, wọ́n á sọ dà gidi. So we have to let them know there are laws to follow, there are ways to go about it.
And reason ọ̀rọ̀ tẹ́ fi ń sọ̀rọ̀ báyìí bí tẹ́ fi ń sọ̀rọ̀, because àwọn ẹ̀kan ti wà tó yẹ pé wọ́n ti sọ owó di ọ̀gá ara wọn. Wọ́n ti sọ owó di ọ̀gá ara wọn. Wọn ò lè ronú, wọn ò lè dá ronú láláìsí pé bóyá owó fẹ́ jáde
Àfi tó bá gbọ́ pé ó fẹ́ wá síbẹ̀, owó nìkan nìkan owó yẹn lọ́dẹ̀ fẹ́ wá mú bẹ́ẹ̀ fẹ́ progress, bẹ́ẹ̀ fẹ́ continue, wàhálà máa ṣẹlẹ̀ o, ó máa gbéyàn láàrin yín o, ó máa tìyàn mọ́lé o, ó máa yẹn nìkan níbọn o, ó máa ju bọ́ǹbù wá sí squad yín o. Wọn ò fẹ́ rí gbogbo yẹn rò. Owó tó ti gbọ́ yẹn lọ́ fẹ́ wá mú, tó wá dẹ̀ tí wọ́n ń lọ nìyẹn. Tẹ́ bá dẹ̀ fi lè pè wọ́n, máa sọ dagidi. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, we have to know how to silence them. Ó ti pọ̀ jù nínú struggle yìí. Àwọn ọ̀tá tí wá mọ̀, owó yẹn ló máa kọ́kọ́ máa gbé wá bá yín. Kàkọ́ sọ̀rọ̀ gidi yẹn tiẹ̀ yẹn ló máa ń kọ́kọ́ fún mi ní headache. Ẹja sọ̀rọ̀ bá ṣe máa tẹ̀síwájú, báyìí àwọn èèyàn wá ṣe máa da, báwọn obìnrin wá ṣe máa gbélé ọkọ, báwọn ọkùnrin wá ṣe máa tó ọkọ ṣe lórí aya, bá ṣe máa lè tó bá ṣe lórí ọmọ, báwọn àgbẹ̀ wá ṣe máa lè lọ oko tó máa délé tó máa sùn pẹ̀lú ojú méjèèjì, báwọn ìyá wa ṣe máa lè lọ sóko. Ẹ gbogbo tòmátì wa, àwọn ìjẹ́ kó nítumọ̀ mọ́, wọ́n ti take over ẹ̀, wọ́n ti fẹ́ràn jẹ gbogbo igbó tán. Báwo la ṣe fẹ́ save kíní, báwo la ṣe fẹ́ guide gbogbo kíní, ìyẹn ò kàn wọ́n. Ẹ ṣáà dáwó, tẹ bá dẹ̀ ti dáwó yẹn, wọ́n ti wá rí yín. That's why mo close àwọn groups wa, sir. Wọ́n ti wá rí pé group tẹ bá ti ṣe torí owó ni. No, although money may be part of what we need, but money is not everything. Money cannot answer some things. Money cannot do anything. It will even rubbish things in some area.
Yeah. Well, so àwọn
Ẹnìkan tí ń jà fún yín bí sá. Ok, ẹ jẹ́ kí n dákẹ́. Matthew Ayọ̀dèjì,